Ìdààmú òun náà ni. Ẹ gbọ́, mo fi 8 years ka school, ṣé bọ́lọ̀ nìkan ni mo rí? Ṣé pé mi náà lè ní BSc degree? Èmi náà ni. Ọlọ́run tó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ, òun ni mo rí. Ọlọ́run tó mú ẹ̀gàn kúrò nínú ayé mi, òun náà ni. Torí ẹ̀ la fi sọ wípé ìyìn rẹ kò ní tán lẹ́nu mi. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ẹ gbọ́, tó bá jẹ́ pé wọ́n ti rì yín mọ́lẹ̀ tẹ́ wà ní mọ́ṣúárì, ṣé máa lè yin Ọlọ́run? Torí ẹ̀ la fi pè ní endless praise, torí pé kò ní tán láíláíláíláí. Ọlọ́run tó ṣàánú ayé wa, ìyìn rẹ̀ ò ní tán lẹ́nu wa láíláí. Ọlọ́run tó mú ẹ̀gàn kúrò nínú ayé mi àti ẹ kò ní tán láíláí. Ọlọ́run tó mú ibi kúrò lójú ọ̀nà wa kò ní tán láíláíláíláí. Hey. Ọlọ́run tó mú ìdààmú, tó mú wàhálà, tó mú wàhálà kúrò kò ní tán láíláíláíláí. Hey! Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu mi. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu mi. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu mi o. Everybody, ẹ sọ wípé ìyìn rẹ̀ kò ní tán
lẹ́nu mi.
Ọlọ́run tí ò jẹ́ kán kọ RIP sínú fọ́tò rẹ̀ ṣó níyì. Ọlọ́run tí ò jẹ́ kẹ́ tẹ̀bà kalẹ̀ kẹ́ máa wọ́bẹ̀ káàkiri lọ́dọ̀ àwọn ọ̀tá yín, ó yẹ kẹ́ ẹ yìn dáadáa. Torí ẹ̀ ní endless praise fi wá. Hey, torí ẹ̀ la fi fẹ́ yìn níbí ìléni, torí pé ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu àwa o. Torí ẹ̀ la fi sọ wípé ó ṣe é, àyè ọpẹ́ yọ. Ó ṣe é, àyè ọpẹ́ yọ. Ó ṣe é, torí pé àyè ọpẹ́ ti yọ o. After all the disappointments, hey, àyè ọpẹ́ padà yọ. Ó ṣe é, àyè ọpẹ́ yọ. Ó ṣe é, àyè ọpẹ́ ti yọ. Ó ṣe é, torí pé àyè ọpẹ́ ti yọ o. After all the failure, hey, àyè ọpẹ́ padà yọ. Ọlọ́run tó ṣàánú ayé mi, mo dúpẹ́. Ọlọ́run tó kà mí máwọn ọmọ rẹ̀, mo yìn ọ́ lógo. Ọlọ́run tó fún mi ní second chance, mo sọ wípé o ṣé. Ọlọ́run tó rí mi tó wá sọ mí di èèyàn rẹ̀, mo dúpẹ́ bàbá. Hey, o ṣé, àyè ọpẹ́ yọ. Ó ṣé, àyè ọpẹ́ ti yọ. Ó ṣé, àyè ọpẹ́ ti yọ o. After all we've been through, ẹ sọ wípé àyè
ọpẹ́ padà yọ.
Ọlọ́run tí ò jẹ́ kán gbókun ọmọ ká yín mọ́lé, àyè ọpẹ́ yọ. Ọlọ́run tí ò jẹ́ kẹ́ ẹ fàwàdà jóúnjẹ ọ̀tá yín, àyè ọpẹ́ yọ. Ọlọ́run tí ò jẹ́ kí bí dé bá lé yín, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé Olúwa, torí pé
Àyè ọpẹ́ padà yọ.
Báwọn kan ò mórin yẹn, ìtẹ́ mo sọ ni pé ó ṣe torí pé àyè ọpẹ́ yọ. Ẹ gbọ́, táyé ọpẹ́ ò bá yọ ẹ̀ ní wàǹbì lónìí. Tó bá yẹ pé ẹ̀yin náà wọ́n ti kó yín máwọn tó kú pẹ̀lú kòrónà ni. Ẹlòmíì ò kú kú kòrónà, liver problem ló pẹ́ lòmíì, orí fífọ́ ló pẹ́ lòmíì, inú rírun ló pẹ́ lòmíì. Oúnjẹ tẹ̀ ń jẹ kò mọ̀ ń ṣe balance diet, ẹ̀ mọ̀ ṣì wà balance. Hey, ó ṣe é, àyè ọpẹ́ yọ. Ó ṣe é, àyè ọpẹ́ ti yọ. Ó ṣe é, àyè ọpẹ́ yọ o. Gbogbo ìjọ, ẹ sọ wípé ó ṣe o, torí pé
Àyè ọpẹ́ padà yọ.
Ọlọ́run tó pa èṣù lẹ́nu mọ́, àyè ọpẹ́ yọ. Ọlọ́run tó gbé ògo sórí wa, àyè ọpẹ́ yọ. Ọlọ́run tó wá sọ wá di pàtàkì, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé Olúwa torí pé àyè
ọpẹ́ padà yọ.
Ẹ sọ wípé báyé ṣe fẹ́ fún mi kọ́ lórí. Hey, mo wá
Yọ̀ lógo.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore
ẹ ṣe fún wa.
Báyé ṣe fẹ́ fún wa kọ́ lórí. Hey, àwa yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Tó bá jẹ́ pé èrò ayé ni, wọn ò fẹ́ kó wà níbi tó wà. Ẹ gbọ́, àwọn kan ń rẹ́rìn sí yín, ṣùgbọ́n inú wọn ò dùn sí yín rárá. Àwọn kan fẹ́ kí ẹ mọ̀ ṣẹ̀ sí kiri ni, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Hey! Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé fún oore tẹ́ ṣe fún wa. Ṣé gbogbo ìjọ lè kọrin yẹn? Bàbá ẹ ṣé. Bàbá ẹ ṣé, bàbá ẹ ṣé. Hey. Báyé ṣe fẹ́ kórí ọyọ́ báyé. Hey. Bàbá.